Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Now, ẹ wo fọ́nrán yìí, ẹ máa rí i pé fọ́nrán yìí ń jà láti bí ọjọ́ kan sí méjì nsìn tí a ti rí Ọ̀ọ̀nìrìṣà àti Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú bàbá Adébútú Kẹ̀sìntìn tí wọ́n ní wọ́n parí ìjà fún àwọn ọba aláyé yìí látàrí fàákàjà tí ń ṣẹlẹ̀ láàrin wọn tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣé rọ́rọ̀ yìí lágídígbò lé ní lórí ètò Alhaji Oríyọmí Hamzat, àwọn òótọ́ ọ̀rọ̀ kan tó lágbára jáde mẹ́, wọ́n dẹ̀ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ eléyìí gangan ni mo fẹ́ kí gbogbo wa ká gbọ́. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share fọ́nrán yìí dáadáa, ẹ jẹ́ kó go viral. Now, ara àwọn òótọ́ ọ̀rọ̀ tó lágbára tó jáde ń bẹ̀ ni wípé pé níbi tọ́rọ̀ wá dé dúró bí Yorùbá yìí sìn, ìpàdé kan gbọ́dọ̀ wà tí ó pa gbogbo ọmọ Yorùbá pọ̀, níbi tí wọ́n ti gbọ́dọ̀ jẹ́ kí gbogbo àwọn lọ́balọ́ba yìí kí wọ́n mọ ipò wọn, pé tí wọn ò bá tètè gbé ìgbésẹ̀ yìí, kíní yìí sì máa repeat ààrẹ. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ púpọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yìí wọlé kí àlàyé mi kó lè yẹ yẹn yẹn wá òun lélẹ̀.
Àwọn kábíyèsí wa, Ọ̀ọ̀nìrìṣà kábíyèsí o, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ àti Aláàfin tìlú Ọ̀yọ́ kábíyèsí o, wọ́n ní àwọn méjèèjì wọ́n ti ṣetán láti gba àlàáfíà láàyè, láti jogún omi, láti rí i dájú pé àwọn gbé ìṣọ̀kan, láti jẹ́ kí ìṣọ̀kan ó jọba nílẹ̀ Yorùbá.
Ṣe rí ìlú tí àbá ti mọ̀ pé tá àbá ti bọ̀ ọ̀fà gbà, ìlú yóò lè lójútu o. Kò sí bó ti fẹ́ parí ìjà wọn tó, let them classify it.
Àgbà lọ́jọ́ orí àbálẹ́pọ̀.
Kí gbogbo Yorùbá jókòó, kán classify ẹ̀ fún wọn, kán kọ́ pọ̀ sí ẹ̀ fún gbogbo wọn láti wá. This is ẹ tó jẹ́ topmost rẹ̀, ìwọ ló tẹ̀lé, ìwọ ló tẹ̀lé, ìwọ ló tẹ̀lé.
In ranking.
Kó kálukú in ranking, kó kálukú máa yẹ ẹ̀. Tá a bá sọ pé ẹ lọ parí ìjà yìí sí nǹkan kan, ẹ wọ́n fọ́nfọ́n.
Tá à yanjú tó ń fa awuyewuye yẹn gangan.
This thing will still come up.
Sáwọn oní òwà gbègbèsè yìí tọrọ yóò fi ní.
The so-called governors in Oyo, in Yorùbá Southwest will come together without sentiments.
South West. Without sentiment, I love that one.
A máa lọ sínú history. Ṣé you understand tí mo sọ? I studied history to a certain level. I understand most of these things. Nísìnyí wọ́n ti doctor history. Histories have been doctored. Ìtumọ̀ doctor ni pé wọ́n ti pad Pad history.
Wọ́n ti tọwọ́ bọ̀. History padding.
To everyone's Interest.
interest.
Tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ nísìnyí, ó máa quote what is not. Àwọn ìwé tí ó exist ní ó lò exist láyé ìgbà kan. Ìwé tí àwọn military colonial masters ṣe tó yẹ pé ó ní purpose náà fi ṣe, wọ́n ní talk about the purpose, wọ́n talk about the after effect and wọ́n talk about not the purpose of doing it. Àmọ̀tẹ́pẹ́, for example, if I'm a land grabber now, ṣé o gẹ́sẹ̀ ó lójú intention tí máa ní kí n tó lè gbalẹ̀ yín náà. Mo lè sọ pé lẹ́yìn wà bí àwọn amúgbó tí ń sun ẹgbọ́n tí ń fún bẹ̀ wípé so mo lẹ́tọ̀ láti jẹ́ mi ẹni láti ní pé mo fẹ́ gbà, ṣùgbọ́n ṣé mo gbà lọ́nà tó yẹ kí n fi gbà? Do you have good intentions? Ṣé mi ní ulterior motive? Ìgbà tí mo gbà tán, do I use for public use? So we look at the real motive táwọn ìtàn yẹn fi wà ń bẹ́ẹ̀, táwọn documents yẹn fi wà ń bẹ́ẹ̀, kò ń ṣe the consequences of those documents lámọ̀ refer sí. So tá a bá yanjú ẹ̀ náà,
yóò tún padà rú.
Oh my goodness.
Bí ẹ fi iná sórí òrùlé sùn ni.
Oh my my, tá a bá yanjú ẹ̀, kónkálukú máa yẹ ẹ̀. Bólúwo tí ń lò lọ bá Aláàfin tó ń pẹ́ Aláàfin tó ń pẹ́ ní ẹ̀mà tó ń pẹ́ ní gbogbo ẹ̀ ní Aláàfin náà mọ̀ sọ fún un pé ó ní ọmọ Olódùmarè tó ń kọ́kọ́ lọ́n kọ́kọ́ dá ní ọ̀ní ó mọ̀ fi sọ pé ńgbà tó ló ń bá ẹgbẹ́ ìbẹ̀rù kó sọ̀kalẹ̀ sí ní àpò òjàlè, ó mọ̀ sọ fún yín pé ńgbà tí èmi kọ́kọ́ wá, èmi tó wá bí ibi ló kọ́kọ́ wá ní àtàwùjá ọmọ. Let me tell you, classify it, call all of them and gazette it.
The so-called governors.
Let them come, torí àwọn lọ́wọ́ agbára wà lọ́wọ́ báyìí.
Wọ́n lè ṣiṣẹ́ lé lórí dáadáa.
They can work on. Ẹ wá pé àwọn àgbààgbà Yorùbá kan jókòó, àwọn tí ó wà sentimental, àwọn tí wọ́n ní doctor yìí.
Àti òní wà bias.
Àwọn tí sọ̀tàn kìtàn, ìtàn kìtàn olómú jìyà wa, olómú ọ̀tẹ̀kọ̀tẹ̀ wa.
Ìtàkìtàn ní mú ọ̀tẹ̀kọ́tẹ̀ ẹ̀ dání.
ní mọ́tẹ̀kọ̀tẹ̀
Ẹja fún ẹja kí ẹni tó facilitate meeting yẹn náà, which is Kessington Adébútú, tí wọ́n pàdé ní ọ̀dọ̀ ẹ̀, tí wọ́n dẹ̀ gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Yorùbá,
Ibi ọjọ́ bíi 90 ọdún bàbá.
Bàbá yẹn ló facilitate tíjà fi parí. Ṣé ó yẹ kí reality kan kó yé ọmọ Yorùbá, especially àwọn kábíyèsí wa, àwọn orí adé, ọrùn ìlẹ̀kẹ̀. Ifẹ̀ ó ní cultural headquarter Yorùbá, Ọ̀yọ́ ní military headquarter, Ìbàdàn ní political headquarter, Lagos ní commercial.
Ta ló bá yín pín?
Èmi mo pin, màá sì fún ẹ, màá fún ẹ láǹfààní, honestly.
Ìwọ kọ́ ló pín.
Even gan kíní ẹ̀ gan Ló pin.
Wọ́n ní posterity ló pín.
Ẹ ṣe posterity.
Bóyá kẹ́ ẹ tó pé.
History ló antecedent
ló pín. Mo like bẹ́ẹ̀ ṣe wọ.
And empirical facts.
Tá a lè jọ explain.
Both historical and empirical facts.
Honestly.
Ó ní.
So kò ní di ká Kò ní kò ní di ká
Ẹgbẹ́ history lèmi ṣe. Mo sọ̀rọ̀ ẹ lọ, mo wà lẹ́yìn ẹ̀.
Ìbàdàn ní political headquarter, Èkó ní commercial Ọ̀yọ́ ńkọ́?
headquarter, Military headquarter ni.
Ilé Ifẹ̀ ńkọ́?
Cultural headquarter ni. Ojú bẹ́ẹ̀ lọ.
Láyé ìgbà yẹn o.
Láyé ìgbà yẹn. Kí ni ẹ ó sì ń lọ títí ní ìsìn tá a máa sọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, you go to Lagos.
The sin ó sì resonate o.
Àti Fẹ́mi tẹ tí honourable speaker tí a fi support yín láàárọ̀.
Mo kàn jókòó, mo kàn wo kíní ẹ̀ ní pé why are we going to dissipate energy lórí nǹkan tí o Àwọn nǹkan yìí, opportunity ó ti make it clearer ju bá a ṣe rò gan lọ.
Tó nǹkan.
So there are two àwọn facts wà tó wà too evident láti doubt it. It's only a fool that will doubt the proofs. Ó ti wà ń bẹ̀ already. Ṣé rí ìfọwọ́sowọ́pọ̀ ló kù, ìní wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀. Ṣé rí Yorùbá, bí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ lẹ́ẹ̀kan, I'm first Yorùbá, first Ìbàdàn before I am Yorùbá. Ṣé mo pé àìmọ́lẹ̀ Èmi lèmi àìmọ́lẹ̀, yes, àìmọ́lẹ̀ identify ara èèyàn kẹ́dẹ̀ wò pé bó la ṣe jẹ́, níbo gangan là ń lọ.
First ọba àgùn yẹn o.
Ó ń ṣàkóbá fún wa. Ó yẹ kílẹ̀ Yorùbá ti ga gan bọ́. Ṣe rí àwọn tó jẹ́ bí aṣíwájú, àwọn nílò ìfọwọ́sowọ́pọ̀ sódà wa tá à ń bọ̀ á lè lẹ́yìn látọ̀dọ̀ wọn. Ibi tán bá báṣẹ́ dé, everybody ó tún lè gbé sókè. But now tọ́lọ́run ti ṣe jẹ́ pé ní kálukú ti parí tí ò sí.
Gbogbo awọ ogun mi ò tẹ̀ mí.
Yorùbá ti move forward and that's all.
Ṣe rí eré kan wà tí wọ́n ṣe nígbà kan tí àwọn èèyàn rò pé ẹ̀fẹ̀ ni, bàbá wàdà ni, tó jẹ́ pé is one of the dramas on television tó project the true picture of Yorùbá land.
Honourable speaker.
Ó ní fíìmù àrílù tó ṣe ní Abidjan, mo ti gbàgbé kìíní ẹ̀dá tó ṣe episode ẹ̀ tó pọ̀ báyìí, Abidjan tó ṣe Oòduà yẹ ọmọ Oòduà wọ́n lẹ́ẹ̀ tó ti ṣe kínní kan. Ṣẹ́rí tẹ̀m̀bẹ̀lẹ̀kún pọ̀ lẹ̀ Yorùbá, rìkíṣí pọ̀ lẹ̀ Yorùbá, mo ju ọ lọ ojú mi lọ pọ̀ lẹ̀ Yorùbá, àìgbà fúnra ẹni ó pọ̀ lẹ̀ Yorùbá, àtàgbàmọ́lẹ̀ ó pọ̀ lẹ̀ Yorùbá.
Ṣé wọ́n tà fún wa ni àbí?
Ṣẹ́rí, and that is why tó fi jẹ́ pé ibi tí rìkíṣí àti ká máa tàgbàmọ́lẹ̀ tàbí kéèyàn máa fi ọwọ́ fúnra ẹni, ibi tó bá ti wà, ìlọsíwájú máa ń difficult gan. And that's why tó yẹ pé wọ́n máa mú wọn, wọ́n máa yọ bí ọmọ wọ̀ báyìí ni.
Divide and rule.
Divide and rule ni. Go to the history and go and look at kini, even in the First Republic, kẹ́ wo the kind of tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti ọ̀tẹ̀ tó ń jọba. Ẹ wò wá, kẹ́ wo Second Republic, ẹ wò wá, kẹ́ wo bí deputy governor ti máa da governor, ẹ wò bí governor ti máa léye kìnnìkìnnì tó ní wọ́n mọ́jú, ẹ wò bí àwọn ìlú ti ń gbógun tira wọn, ẹ wo conflict tó wà láàrin ìlú, ẹ̀yà kan sẹ́yà kẹ́yà ń sẹ́yà o, dialect lásán ni o láàrin ìlú. Ẹ wo bí a ti sọ̀rọ̀ Ìjẹ̀bú, wọ́n ti sọ̀rọ̀ Ìbàdàn, bí wọ́n ti sọ̀rọ̀ Lágbájá. We don't see anything good in each other. If they bá ti anything good in each other, you will, what you don't appreciate will depreciate all the time. And that's the true picture of what is happening. When you put yourself too higher than who you are, when you look down on others, they about look down on others as if they are nobody because of the opportunity that you have to serve. Both in the political dispensation, in the traditional and cultural way. Tẹ́ bá ti rí opportunity to serve, ẹni tó jẹ́ pé with nobody, tó jẹ́ pé by grace and opportunity lónìí, they turn themselves to be a mini god. They turn themselves láti di ẹni tá a lè báwí, ẹni tó jẹ́ pé too much power, and this power is transient. It's transient. It can fly away anytime. So with the reconciliation and the management of this kìnìún ṣe, I think it's good for them. These are the two major, I mean, I'm talking the high kings, àwọn tá a ní monarchs tá a ní, can join hands with the other ones too. So you understand? Kó má sí
Ìméjì ọ.
Kò sí sẹ́rí, kò sí kí a má classify àwọn tó jura wọn lọ o. Respect man beget respect o.
Yà bó ṣe rí nu. Ṣé rí ara àwọn role tó yẹ kí àwọn gómìnà ọ̀dọ̀ wa ń bì kán mú mọ́ṣẹ́ ò ní pé kán rí i pé unity wà láàrin àwọn lọ́balọ́ba. Ṣé rí ibi tí constitution wa ti wọ́ díẹ̀ ní pé wọ́n fún àwọn lọ́balọ́ba ní role ẹ̀sẹ̀ pé kàn nìkan.
A wá wò pé kí ló fà á. It's a colonial injustice.
Idea ni. Ṣé rí nǹkan tó ṣe pé wọ́n bá fún
Àwọn ẹ̀ náà rẹ̀ fẹ́ change ẹ̀ tó láwọn náà benefit
Ó sì yẹ kán sì fún wọn, ó yẹ kán ní role tán máa play. Ẹ wá ní kán dúró sí the culture.
Kíní kan làgbàdo, kíní kan lájẹ ń jẹ kágbàdo tó dé náà.
Culture nìkan kọ́ yẹ kán dúró tí o. There are other roles tó yẹ kán wo within the purview of the constitution tó yẹ kán fún wọn. Ẹ lè gbọ́ bá sábẹ́ local government ká dẹ̀ mọ̀ expect much from them. Wọ́n ju alága council, alága council bá wò so, but níbi tí bàbá Kẹ̀sì ti bẹ̀rẹ̀ yìí tọ́dẹ̀rọ̀ àbàdé yìí, mo bí ẹgbẹ́ wọn ṣe sọ, àwọn South West governor náà lè come together. Thank God wọ́n mọ̀ ṣe meeting, kán wo ọ̀nà wo ni wọ́n fi lè gbà
Wọ́n gbàgbé party affiliations wọn.
No, ká wo ọ̀nà wo ni a ṣe máa move South West síwájú. Thank God for them, wọ́n ní èèyàn lókè tó jẹ́ South West tó yẹ pé wọ́n tó lè invite wọn sínú meeting, kán tó ọ̀rọ̀ lọ́balọ́ba sódà kò ní sí wàhálà mọ́. Ṣẹ́gẹ́tẹ̀ tá a bá ní ká fi ilẹ̀ báyìí, ó tún lè tún rúgbó lọ́jọ́ iwájú, but wọ́n lè wo ọ̀nà wo bó jẹ́ ṣe pé kíní yẹn le díẹ̀, ọ̀rọ̀ lọ́balọ́ba. Reason ni pé mo rántí pé bàbá Létolú lọ́yọ̀, wọ́n sọ̀rọ̀ kan pé wọ́n lẹ́nìkan sọ fáwọn pé bàtà wọn jẹ́ commissioner for chieftaincy matter, fáìlì kan wà lọ́wọ́ láàrin àwọn, mi ò ní treat fáìlì. Awólọ́wọ̀ dodge fáìlì, Akíntọ́lá dodge, èmi lọ́wọ́ fẹ́ ké, èmi náà gbé
Tani ọ̀wà yanjú ẹ̀ màláwọn kan ti dọ́jẹ̀.
So irú yẹn ó wà ń bẹ̀, ṣùgbọ́n ṣé mo pé ọpọlọ kan kọ́ ló máa ṣe gbogbo àwọn tó jẹ́ governor.
But àwọn tó bá ṣe, orúkọ wọn ó sì remain nínú history.
Jẹ́ ẹ ṣe.
Kí ló tẹ̀ wọ́n ń sá fún láti gbé ìgbésẹ̀?
Tó position yẹn kán dẹ́ gèsè tiẹ̀ ṣẹ́gẹ́tẹ̀ sí tá bá ti ṣe yẹn.
Kán sì gèsè tẹ̀.
Kán gèsè tẹ̀, kálukú mọ position wo ni àjọ fún ọ̀sìn kojú bẹ́ẹ̀ lọ.
Síbíkàsà.
Kò sí kí wọ́n ní tí ìlú tí yóò bá ti sí àgbà ṣe ń gbọ́, ìlú yẹn lójútu ẹ̀ lójútu òkè sí ìtò.
Ìlú tí ó bá ti sí àgbà, ìlú yẹn lójútùú kì í sì tó.
Ìlú tágbà yàbá tún ti wá wà rúdurùdu báyìí nílùú wọn mọ̀ rí. Ọ̀nà fi ní ọgbọ́n ọlọ́gbọ́n ní kì í jẹ́ ká pe àgbà ń wéré.
Ẹ̀kọ́ àgbà.
It's a conglomerate coming together. Wọ́n ní there is safety in the multitude of good counsel. Ṣe rí solution láti sọ lónìí? Number one ni pé wọ́n ti ń ṣe constitutional amendment láti fún àwọn ọba ní rules wọn. That one is going on. Ṣé n gbọ́n tí mo sọ fún yín? Then secondly náà, the almighty power tán fún àwọn governors lórí àwọn lọ́balọ́ba is a kind of a dysfunctioning responsibility. Is a kind of thing tó yẹ pé ó negate the value of our tradition and culture, and that's why you see a lot of impunity and reckless behavioral attitude within the corridors of power to the custodian of tradition and culture. Àwọn náà níwà tí wọ́n, they have their own reckless behavioral attitude tó yẹ pé it has to be curtailed. Olófin jẹ́ pé kò sí absolutism freedom or absolutism in expression, kò sí. You must be curtailed. There must be a limitation somewhere tó máa curtail ẹ pé ibi tágbára ẹ dérè, and that is what the constitution is there for, and that's why fún fundamental right, ó ní ibi tó dé. Right tí ó ń kálukú ó ní ibi tó dé. Tí right ẹ bá ti kọjá ibi tó yẹ kó dé, ó ti di wrong. So let these governors come together. Let these obas also agree to come together first. Àwọn kan ò ní wà like it. Till now we are sitting down on a keg of gunpowder, torí we have what is called fault finding and suspicion olóńlọ láàrin àwọn lọ́balọ́ba. Fault finding and suspicion ṣẹ̀dá tó bá jẹun níbi ìdí ìbàjẹ́ yẹn, wọn ò ní fẹ́ kó tó láìláì. Bí kẹ́ni àwọn tó mójútó disaster ni kí disaster mọ́ ṣẹlẹ̀ mọ́, àwọn dẹ̀nà wà níta kí disaster mọ́ ṣẹlẹ̀ tán ti bọ́jẹ̀tì owó fún Àwọn ní
Ṣé wọn bá àwọn ò rí níbi owó tí wọ́n budget?
Àwọn ní disaster ò ní ṣẹlẹ̀ tí wọ́n lè pé òjò gan kó mọ̀ rọ̀, kó sábà gbọ́ nǹkan jẹ́ kí ká fi rówó ná.
Kíjọba lè bu owó bẹ́ẹ̀.
Ah, èmi minister of disaster, ẹ wọ́n ní kí disaster mọ̀ ṣẹlẹ̀.
Bí òun ṣe á jẹun.
Bọ́ọ̀lù ti fẹ́ jẹun.
Wọ́n máa sọ pé ẹ̀ní rẹ́jọ́, ẹ̀ní rẹ́jọ́, bó la gbẹjọ́rò ó ṣe jẹun.
Ah, àwọn ẹgbẹjọ́rò tí ó sọ fún ẹ pé, ah, ẹ jẹ̀bi pátápátá o. A sì lè fà á o, a sì lè fà á o. Ẹ torí ẹ jẹ̀bi pátápátá, àyè wà fún wa láti fa kínní o. Lóòótọ́ ẹ jẹ̀bi pátápátá, ẹ jọ kò jẹ̀bi pátápátá, ṣùgbọ́n jẹ̀bi o. Ìdí lọ́yọ̀ ń sọ fún ọ nù o torí wọ́n fẹ́ jẹun ni. So in that vein, that's just my submission. Let them come together with all sincerity of purpose, without sentiments. Ṣe understand nísìn? Even àwọn tó jẹ́ governors gan, without sentiments. Kò ṣe pé ọba tiẹ̀ ló fẹ́ wá support. For example, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kò sẹ́ni tí ń bá du kínní, kò síbi tó dé tẹ̀ fún respect. Ẹ mọ gbọ́ mi. Ebi ó bá dé, ẹ fún respect tiẹ̀ ni. Olúbàdàn ṣe ọba kan tẹ̀yàn kan máa fojú tẹ́ nǹkan kan.
No, yájú sí.
wọ́n sì báyàn já sí kinní kan. Gómìnà kan tó sì bá kan yájú sígbà kan, òǹkàlùkù ṣe tiẹ̀ ń tiẹ̀ ni títí
tó fi lọ.
Ọ̀gbọ́n.
Àgbọ́yé bàbá.
Òǹkàlùkù jókòó láàyè ẹ̀ ni. Àdé òde pọ́pọ́ yẹn mọ̀já, ìwọ náà jókòó ní.
Ìwọ náà jókòó sí Agodi.
jókòó Ìwọ.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.